Kí pásítọ̀ tó di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ má kọ̀yìn síṣẹ̀ṣe Yorùbá o. Eré gidi làwọn afọbajẹ ìlú Ògbómọ̀ṣọ́ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sá láti rí i pé wọ́n fàfọlábí Ghandi Ọláòyè jẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn lọ́jọ́ Etí Friday ọjọ́ kẹjọ oṣù yìí. Bí wọn ò bá sáré bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà bá dariwo gidi, nítorí lọ́sàn-án ọjọ́ náà gan nílé-ẹjọ́ kan dájọ́ pé kí wọ́n má tí ì fọba náà jẹ. Ṣùgbọ́n rélùwéè ti kọjá káwọn tó pẹjọ́ tó máa ṣẹ́wọ́ sí i pé kọ́kọ́ dúró. Wọ́n ti yan Ghandi lọ́ba, ó sì ti bọ́ sí pèbí kádájọ́ tó dájọ́ ẹ̀. Èyí ni pé ìdájọ́ náà pẹ́ kó tóó dé. Ohun tẹ́lẹ̀ yìí fi hàn ni pé kì í ṣojúbọ̀rọ̀ lọ́láòyè fi dọba. Àwọn kan bá a dù ú, wọ́n fẹ́ẹ́ gbadé náà lọ́wọ́ ẹ̀, òun náà sì jà gidigidi gan-an ní kíkiní náà tó já mọ́ lọ́wọ́. Èyí ni pé ipò náà wọ Láòyè fúnra ẹ̀, ó fi gbogbo ara ẹ̀ fẹ́, ìyẹn ló ṣe jà fún un. Ọ̀pọ̀ àwọn èèyàn láyà wọn ń já pé pásítọ̀ lọkùnrin tí wọ́n mú jọba yìí, aráàlú òyìnbó ni. Wọ́n sì ti faraàlú òyìnbó kan jọba tó jẹ́ kàtìkàtì ló ń ṣe. Bákan náà làwọn tí wọ́n gbẹ̀sìn sódì nínú àwọn ọba alẹ̀ Yorùbá ò bìkítà fàṣà àti ṣe wa mọ́, kí wọ́n kó kinní náà dànù lókù tí wọ́n ń fẹ́, kí wọ́n pàṣẹ ṣe Yorùbá rẹ́, kí wọ́n fi tàwọn ará Júù tàbí ti Saudi rọ́pò ẹ̀. Ohun tó wà lọ́kàn wọn nìyẹn. Bẹ́ẹ̀ Yorùbá níṣẹ̀ṣe tiwọn, kò sì sóhun tí wọ́n ń pè ní ṣẹ̀ṣe jàṣà àti ṣe Yorùbá lọ. Ìṣẹ̀ṣe kì í ṣàrùn, bẹ́ẹ̀ ni kì í ṣẹ̀ṣẹ̀. Àṣà àti ṣe àwọn aṣáájú ìran Yorùbá ni. Ohun tó ń máyà àwọn èèyàn yìí járe pé ńgbà tí wọ́n tún fi pásítọ̀ jẹ Ṣọ̀ún yìí, ṣé nǹkan ò ní bàjẹ́ pátá fún Yorùbá? Ṣé bàbá yìí ò ní gbàṣà àti ṣe Yorùbá jùnù tí ó sì bẹ̀rẹ̀ ìjà pẹ̀láwọn oníṣẹ̀ṣe? Eléyìí ò lè rí bẹ́ẹ̀, kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni pé kì í ṣe pé wọ́n má Fọlábí ń tipátipá láti wáá joyè yìí. Láòyè fúnra ẹ̀ ló ní kinní náà wò ó, tó sì bá àwọn èèyàn, tó jà yíkáyíká, tó lo gbogbo agbára àtohun ìní tó ní láti rí i póun dọba. Oyè tá a bá sì sá gbogbo ápọn wa ká tó rí i jẹ, èèyàn kì í débẹ̀ kó ba bẹ̀ jẹ́. Lọ́nà kejì, Pásítọ̀ Àfọlábí Ghandi Ọláòyè kọ́ ni Kìrìsìtẹ́nì àkọ́kọ́ tí ó jọba ńlẹ̀ Yorùbá o. Olùbàdàn kan ti jẹ́ ńlẹ̀ Yorùbá yìí rí, Isaac Babalọ́lá Akínyẹlé ni. Àti ìtúnlọ́ba típò rẹ̀ nú ẹ̀sìn Kìrìsìtẹ́nì lágbára tó tiẹ̀. Ìdí ni páwọn tí wọ́n bẹ̀rẹ̀ ìjọ CAC tó di ńlá báyìí nìyẹn. Akínyẹlé sì làárẹ̀, pírẹsidẹ́ǹtì àkọ́kọ́ fúnjọ náà. Ó ti pẹ́ tó ti dàárẹ̀ yìí kó tóó padà wàá dolúbàdàn. Tọ́pọ̀ èèyàn sì ń jáyà pé báwo wọn ó ṣe fàgbàlagbà nù Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ jọba. Ṣùgbọ́n Akínyẹlé jọba síyàlẹ́nu gbogbo èèyàn sì rèé. Ọ̀kan náà àwọn tó jẹ́ kí ṣẹ̀ṣe Yorùbá gbilẹ̀ sí i ni. Báwọn eléégún ṣe ń ṣe eégún wọn làwọn olóró ń ṣe. Kò ní kí wọ́n má bòkè Ìbàdàn tí wọ́n fi gbèlú náà ró látayébáyé. Kò ní kó lóòlù má jáde. Bẹ́ẹ̀ ni kò ṣe kinní kan báyìí tó takò ẹ̀sìn ìbílẹ̀ àwọn èèyàn Ìbàdàn. Bẹ́ẹ̀ pẹ̀lú ipò rẹ̀ nù CAC, òun ló yẹ kó ṣáájú àwọn tí ó gbé lérí pẹ́lẹ́bọ níran Yorùbá. Wọn ò gbọ́dọ̀ ṣe kinní náà ń tòsí òun. Ṣùgbọ́n Akínyẹlé ò ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ́ba kan náà jẹ́lẹ́dẹ̀ Tìmí John Adétóyè Ṣẹláòyè ni wọ́n ń pè é. Gíwá onídùndún ni wọ́n ń pè é. Akéwì ni, oníjó ni, kò sì ṣàṣà Yorùbá kan tí ó mọ̀. Gbogbo kinní wọ̀nyí ló sì kó wọnú ààfin. Bẹ́ẹ̀ John lórúkọ sàmì ẹ̀ o, ọba ọ̀mọ̀wé tó sì mọ ohun tó ń ṣe ni. Nínú ààfin ọba yìí làwọn òyìnbó ń wà tó ti ń kọ́ wọn nílùú dùndún, tó ń kọ́ wọn léwì, tó sì ń fìtumọ̀ àṣà àtìṣe Yorùbá hàn wọ́n kọ̀ọ̀kan. Ẹ̀dẹ́ sì dàbí Mẹ́kà fáwọn aláwọ̀ funfun. Ọba tó bá jẹ́ ńlẹ̀ Yorùbá kì í ṣọba lórí àwọn mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì, ọba lórí gbogbo aráàlú ni. Bọ́ba bá sì jọba lórí gbogbo aráàlú, àfi kó bẹ́lẹ́gùn ṣeégún, kó bọ́ lọ́ọ̀yà ṣọ̀yà ẹ̀, ohun tí ó múlùú náà tòrò nìyẹn. Nídìí èyí, kò sóhun tó burú rárá pọ́ba Àfọlábí Láòyè jẹ́ pásítọ̀. Òun ni kó fìmọ̀ àtẹ̀sìn tiẹ̀ gbàṣà tiwa ga, kó má fẹ̀sìn tiẹ̀ pẹ̀sìn tiwa náà lára. Kò sì sẹ́nìkan tó ń fẹ́ẹ̀yàn rúbọ ńlẹ̀ Yorùbá mọ́. Lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ti ń ṣe káàkiri ayé ni. Kódà ní Britain nígbà kan tí wọ́n bá fẹ́ jagun ń bẹ̀, nínú kòkó ńlá ni wọ́n máa jà àwọn èèyàn sí. Wọ́n gbàgbọ́ pé béèyàn táwọn bá jù sínú ẹ̀ bá ti pọ̀ tó níṣẹ́gun àwọn yóò tó. Ǹjẹ́ Britain náà wàá lè fèèyàn rúbọ lónìí bí? Kọ́ba Ghandi gbàṣà wa lárugẹ ni. Káṣá àtìṣe Yorùbá má torí ẹ̀ bàjẹ́. Ọlọ́run yóò sì fún kábíyèsí náà ṣe lásìkò tiẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, Ọmọ èèyàn ò fọhùn bíi èèyàn, tútù làá rọdẹ, tútù làá rọ bàbà. Àfọlábí Ghandi Ọláòyè, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní gbóná ńgbà tiẹ̀ o. Kábíyèsí o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.